Ọmọ mo kí ẹ.
Kú ayọ̀ kú ewu.
Bàbá oníbejì.
Mímọ nù.
Bàbá ń bí àdúpẹ́ ìmọ̀ kó ewu ọmọ.
Ọlọ́run ló ṣe o.
Ẹyin wá ebo tí ẹni bóbìnrin rẹ bá bíbejì ọ̀ sálọ ńlẹ̀ yìí.
Ní wọn ṣàdédé sọ bẹ́ẹ̀ ń gbà lọ rèé ṣàyẹ̀wò. Wọ́n ní ìbejì ní bẹ́ẹ̀ nú ẹ̀. Ńgbà wo tiẹ̀ wá pa mí. Ní abá ní sí abẹ ní òfin bímọ. Bọ́ ọba gbọ́ iye tí ẹni wọ́n gbà lọ́wọ́ mi lọ́sibítù. Mo ní ha ẹlẹ́dàá mi o. Nínú àìsòwò ń ta yìí tí n bá gbọ́ pé ó ti bímọ báyìí. N wọ́n fẹsẹ̀ fẹ́ ni ibi mo ti ń ṣàròyé. Lẹ́nìkan ti ta ń lólobó. Lórí wọn ṣe máa mú ìyàwó mi lọ mother and child. Ńgbà dọ̀hùn iṣẹ́ abẹ ọ̀fẹ́ ni ẹ ṣe fún un. Owó tí ń lè ṣe sí abẹ súnà ọmọ ni ń lè ṣe. Ẹ wo mi, ẹ yé yẹ mi, ọ̀rẹ́ mi ṣẹ̀ṣẹ̀ dé ni, ẹ fún ọ̀rẹ́ mi lọ́jọ́.
Ẹ yòókù tó máa fún mi ní nǹkan mímu. Ìjọba àpínlẹ̀ Oǹdó ń lọ já kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ rẹ̀.
Mo dúpẹ́ lọ́wọ́ o.
Torí tí wọ́n bá jalajẹ wọ̀ mù tí wọ́n ìrántí mẹ̀kúnnù ni. Gbogbo owó tí wọ́n fi ṣe mother and child wọn ọba kó sálò òkè òkun ni. Kálábọ̀ yóò rù láyọ̀ kó sọ láyọ̀ lọ́jọ́ ìjọba àpínlẹ̀ Oǹdó lógún ló fi rọ́ọ̀mọ bí wẹ́rẹ́ báwọn.
Ìjọba ìpínlẹ̀ Oǹdó ẹ mà ṣe mo dúpẹ́ o.
Ọ̀rọ̀ lẹ́gbẹ́ òun o, gbogbo ẹ̀yin aláboyún nípínlẹ̀ Oǹdó bẹ́ẹ̀ bá ti lóyún mother and child ni ẹ kọrí sí o, torí wípé káàrú láyọ̀ ká sọ̀ láyọ̀ ìrọ̀rùn ló bá dé. Ìjọba ìpínlẹ̀ Oǹdó Ọlọ́run máa fún yín ṣe o.
Ẹ kú dédé wòye ẹ̀yin wọn wá kí n pé ẹ káàbọ̀ sórí ètò Iṣẹ́ Olúwa ní etí ẹgbẹ́ PDP nípínlẹ̀ Ondo tí wọ́n ṣe onígbọ̀wọ́ tí a máa mú wá fún yín lásìkò yìí níjọ́ mẹ́jọ mẹ́jọ láti fi yànnàná àti láti ṣàlàyé lórí lọ́kànjọ̀kan àwọn ibi tí iṣẹ́ ìjọba dé, ìjọba ẹgbẹ́ PDP tí ń bẹ nípínlẹ̀ Ondo, ibi tí wọ́n bá iṣẹ́ dé àti àwọn ọ̀rọ̀ míì èyí tó rú wa lójú tí a ti máa ń sọ̀rọ̀ nípa ẹ̀. Lónìí àwọn àlejò mi wọ́n ti wà níkàlẹ̀ tí a máa mú ètò náà wá fún yín. Ọ̀gbẹ́ni Ayọ̀ Fàdákà, a máa kí n pẹ́ káàbọ̀ sórí ètò yìí o.
Mo kí gbogbo olùgbọ́ mi pátápátá láìfẹ́ ẹnikẹ́ni sẹ́yìn pé ẹ káàárọ̀ o, ṣé dáadáa la tún bá yín láàárọ̀ yìí.
Bẹ́ẹ̀ sì ni Ọ̀gbẹ́ni Bánjí Okùn ọmọ àwọn náà wà lórí ètò tòní.
Yóò tún wá kí alẹ́ tún kí gbogbo àwọn èèyàn wa ní Ondo State.
Tọ́ ẹ máa bá wa kọ́ lórí ètò náà. Ìbéèrè àkọ́kọ́ òun náà ni pé a gbọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí pé ẹ lọ pín rẹ̀ sí. A sì mọ̀ pé tí ètò ìbò bá ti ń bọ̀ lẹ́yìn olóṣèlú gbogbo máa ń pín rẹ̀ sí. Kí ló fa ọ̀rọ̀ rẹ̀ sí lásìkò yìí nípínlẹ̀ Ondo?
Ẹ kì í ṣe pé tí ètò òṣèlú bá ti ń bọ̀ ní olóṣèlú ń pín rẹ̀ sí, eléyìí yàtọ̀. Ìjọba ìpínlẹ̀ Ondo Kì í ṣe ìtorí ìdìbò rárá.
Kì í ṣe fún dìbò.
Ìjọba ìpínlẹ̀ Ondo ò pín ìrẹsì rí. Gómìnà tó wà lára àlééfà ó ti dìbò lẹ́ẹ̀kínní, ó ti di lẹ́ẹ̀kejì. Ẹlẹ́ẹ̀kẹta tí ẹgbẹ́ PDP tó fẹ́ dìbò lélẹ̀ báyìí, gómìnà ọ̀dẹ̀ gbàpótí lélẹ̀ tá a kó sínsìn. Nǹkan tó fà á tí ìjọba fi ìrẹsì nìkan tí ẹ̀kọ́ la pín. Nǹkan tó fà á tí ìjọba fi pín ṣe ètò oúnjẹ fún àwọn èèyàn wa ni pé ìjọba rí i pé wàhálà ń bọ̀ nílùú, èèyàn ti dé sílùú, èèyàn tí ò ja Nàìjíríà rí lábẹ́ ìjọba kankan ti ń ja Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí. Ìgbà burúkú tó dé ló jẹ́ kí a wá nǹkan rere tí a máa fi tì sí ẹ̀yìn. A dẹ̀ rí i pé kò sí oúnjẹ nílùú, kò sí oúnjẹ ń ta. Òbí ló kọ nígbà pé tẹ́bí bá ti kúrò nínú ìṣẹ́, ìṣẹ́ bùṣe. Ìgbà yẹn la wá wò pé kí la lè ṣe láti fi ran àwọn èèyàn wa lọ́wọ́. Ìyẹn ló jẹ́ kí ìjọba ronú pé ká wá oúnjẹ níwọ̀n bó ti wù kó kéré tó ká pín fún àwọn èèyàn kó bá jẹ́ gẹ́gẹ́ bí kárí ilé. Ẹ̀yin náà ẹ mọ̀ ní àkókò tí a wà ń sìn, àpò ìrẹsì kan ti fẹ́ẹ̀ dá gẹ́gẹ́ bí 18,000 ní lọ́jà ń sìn, ó dẹ̀ ṣe ń lọ sórí 20,000. Gbogbo adẹ̀rà ò pé ní ọdún tí ó kọjá kí àwọn ará àwọn ọ̀rẹ́ wa ní APC tó gbàjọba, 7,000 péré láǹtà àpò ìrẹsì nígboro. Adẹ̀wá rí i pé gbogbo gain tó ti wà tẹ́lẹ̀ ní àìmètò ṣe ẹgbẹ́ APC tí ó ń ṣèjọba ní àpapọ̀ ti lé lọ. Àwọn rò pé káwọn èèyàn wa kíyà má jẹ wọ́n, kí àìrí jẹ má jẹ yẹ bíi tiwọn la fi wò pé ó yẹ ká wá nǹkan ṣe sí. Ẹ̀yin náà ẹ wò ó, ní ìgbà kan ní Ọ̀ṣun State bíbá ẹ̀, a gbọ́ ìtàn arábìnrin kan tó ro àmàlà nínú ilé ẹ̀. Ó ro àmàlà lẹ́yìn ibi tó ti ń dáná lẹ́yìn ilé pọ̀ ní kò sáré wọlé, kò sáré gbé nǹkan kó tó padà déta. Neighbor ẹ̀, aládùúgbò ẹ̀ kan ti gbé àmàlà sá lọ.
Àmàlà.
Òun àtàwọn ọmọ ẹ̀ wọ́n ti bẹ̀rẹ̀ sí jẹ àmàlà yẹn láì ní ọbẹ̀ nínú ilé wọn. Ìgbà tí ó wá wo ọbẹ̀ tó rí pé àwọn tí ò rí jẹ ló ń jẹ lódodo, ara ẹ̀ tó ṣẹ̀wá balẹ̀. Àmọ́ àwa ò fẹ́ kí nǹkan kí ọ̀rọ̀ wa ní ìpínlẹ̀ Ondo kó rí bẹ́ẹ̀ yẹn. Ìjọba wa wò pé ó yẹ ká lè ṣe àwọn ìrànwọ́ díẹ̀díẹ̀ fún àwọn ará ìlú. Ọ̀nà wo ìjọba ń gbà ṣe ìrànlọ́wọ́ yìí? Ìjọba ní pé a ò fẹ́.
Ṣe ètò yìí kó jẹ́ pé àwọn orí olórí náà máa gun ọ̀kadà wá láti Kogi àbí láti Ẹ́ Ìrọ̀ Ìkàrẹ́ láti bẹ̀rẹ̀ látàwọn ìpínlẹ̀ míì kan wá jèrè ẹ̀.
Ìkàrẹ́. Látàkókó. Àbí láti ìpínlẹ̀ míì. Wọ́n máa gbà á.
Ìjọba fi sọ pé ẹnikẹ́ni tó bá máa jẹ àǹfààní láti ní káàdì ìgbé ayọ̀, gbogbo ara rẹ̀ pé ńgbà tí ìjọba bẹ̀rẹ̀ ètò káàdì ìgbé ayọ̀ yẹn, ọ̀fẹ́ náà ń fún ẹni náà ń fún gbogbo àwọn tó bá lọ forúkọ sílẹ̀. Ìgbà tó yá tó di pé ìjọba rí i pé gbogbo ètò ọ̀fẹ́ tí àwa tí à ń ṣe, gbogbo ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ tí à ń ṣe, àwọn èèyàn ń wá láti Ọ̀ṣun àbí Ẹ̀dó láti wá jẹ àǹfààní ètò ẹni. Ìjọba sọ pé ẹnikẹ́ni tó bá máa gba káàdì gbà, torí gbà ìjọba ti gbà pé gbogbo àwọn ọmọ Ondo State pátá náà ti rí ẹ̀kan ti gbà tán, bẹ́ẹ̀ kẹ́ bá tún wá fẹ́ gba káàdì gba ayọ̀ lẹ́yìn àkókò ẹ̀ ló máa san 2,000. Kì í ṣe torí pé
Wọ́n fẹ́ pínlẹ̀ sí.
Ilé ìjọba fẹ́ pín rẹ̀ sí tàbí sọ pé kí wọ́n máa fi 2,000 gba káàdì gbé ayọ̀. Ìjọba dẹ̀ ń sọ pé káàdì gbé ayọ̀ yẹn, ètò tí wọ́n ń lò ó fún kì í ṣe torí pé a fẹ́ pín ìrẹsì kan ló jẹ́ kán ṣe. Àwọn tó bá lọ sí ilé ìwé, àwọn tó bá fẹ́ mọ ọmọ lọ sí ilé ìwé, ó wà ń bẹ̀. Àwọn tó bá fẹ́ lọ sí ilé ìwòsàn, ó wà ń bẹ̀. Tí bóyá ẹ̀ tiẹ̀ túmọ̀ ẹ, kẹ́nikẹ́ni tó di ọlọ́kadà láàrin ìgboro ní Àkúrẹ́ ń sìn àbí nípínlẹ̀ Ondo ń sìn, káàdì ìgbé ayọ̀ náà fi máa register ẹ̀, torí àwọn nǹkan ètò tó wà lórí káàdì ìgbé ayọ̀ wọn ló tó bíi 70 pé tó bá ti ṣe lè ìyẹn náà fi ìyẹn ló wá gẹ́gẹ́ bí káàdì ìdánimọ̀ tí ìjọba gbélẹ̀ fún àwọn èèyàn ìpínlẹ̀ Ondo.
Fún àwọn èèyàn ìpínlẹ̀ Ondo.
Káàdì ìdánimọ̀ yìí ló máa fún ẹ ní àǹfààní Láti jẹ àǹfààní ìjọba.
Láti jàǹfààní ìjọba. Ṣé kí wàá ṣe pé torí pé ẹ fẹ́ fi ọ̀rọ̀ rẹ̀ sì mú àwọn èèyàn ìpínlẹ̀ Ondo mọ́lẹ̀? Ṣé kìí ṣe pé ẹ fẹ́ fi wọ́n lẹ̀ torí ìbò tó ń bọ̀ lọ́nà?
Ọ̀rọ̀ ìbò kọ́ lélẹ̀. Tàwọn olùkọ́ la fẹ́ bá dìbò, ṣe báwa àti APC láti ẹ̀ pariwo fún ètò ìdìbò.
Bá ti jẹun bóyá
Ó dẹ̀ pé Banjí fẹ́ dá sọ̀rọ̀ yìí, ẹjọ́ dá sí.
Mo dúpẹ́ lọ́wọ́ yín gidi lórí ètò yìí. Nǹkan tí mo fẹ́ sọ ni pé ìjọba ò gbé ètò yìí kalẹ̀ torí ìbò. Wọ́n ti sọ lẹ́ẹ̀kan yẹn pé a pín ìrẹsì rí torí ọ̀rọ̀ ìbò. Ìjọba ń ṣe léyìí láti rí wípé wàhálà tó ń bẹ ìlú, tó ń bẹ ní Nàìjíríà lórí ọ̀rọ̀ economy wa, òun ni ìjọba ṣe ń ṣe. Tẹ bá wò ó ní àná ńsìn, gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun sọ̀rọ̀, ó ní pé ṣe ló yẹ kí ìjọba ti declare what we call a state of emergency on the economy of Nigeria. Nàìjíríà tá a wà nù rẹ̀ ní àkókò tí a wà yìí, ó jẹ́ àkókò tó burú jáì. Àwọn ará ìlú, àwọn òṣìṣẹ́ ìjọba, wọn ò gba salary. Àwọn ará ìlú, wọn ètò ọrọ̀ ajé wọn gan kò lọ déédéé, torí pé ìjọba bọ́n ṣe bí ìjọba àpapọ̀ tó wà ń ta bọ́n ṣe handle ọ̀rọ̀ economy wa, ó yàtọ̀ sí eléyìí tá a ti rí nìkan bí ọdún 16 sẹ́yìn. Tẹ́ bá wò lọ, ẹ rí i pé irú àkókò tí a wà nínú rẹ̀ yìí, around 1983 la rí ìgbà yẹn, mo kéré gan, tá à ń sọ pé ìyàn wà, ìyàn ti wà ń ta already ní Nàìjíríà. Ó dẹ̀ jẹ́ nǹkan tí ò bójú mu rárá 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 rárá.
Èyí níjọba ṣe wá gbé.
Òun ni ìjọba ṣe sọ pé yàtọ̀ sí àwọn òṣìṣẹ́, in fact, gbogbo ètò tó fẹ́ fi ṣe, ọ̀rọ̀ owó tó máa fi ṣe ètò tó fẹ́ ṣe kò tó nǹkan lára owó salary òṣìṣẹ́. In fact, gbà tí wọ́n máa aggregate ẹ̀, kò tiẹ̀ pé 5% iye owó tó àwọn òṣìṣẹ́ ń gbà. Ẹ̀yin náà dẹ̀ mọ̀ pé àti òṣìṣẹ́ o àti àwọn tí ò ń ṣe òṣìṣẹ́ ló jẹ́ ará ìlú. So ó jẹ́ responsibility ìjọba láti rí pé gbogbo àwọn èèyàn, whether ó jẹ́ òṣìṣẹ́ o àbí ò jẹ́ òṣìṣẹ́ o, tí ìjọba bá tiẹ̀ ní ₦1 ní àkókò tá a wà yìí, ìṣe la máa fi èèkún pin díẹ̀ díẹ̀ díẹ̀, kò ní jẹ́ èèyàn kan. So ohun ètò tí à ń ṣe lọ́wọ́, à ń ṣe láti rí pé àwọn tí ò ní àǹfààní láti gba tó ń jẹ́ òṣìṣẹ́ ìjọba, àwọn náà wọ́n á rí jẹ́ bẹ̀, bó tiẹ̀ jẹ́ díẹ̀ ta lè rí kó láti fi fún wọn. So ètò ìrẹsì tá à ń ṣe àti ẹ̀wà, à ń pè fún gbogbo ará ìlú. Kò ń ṣe ọ̀rọ̀ pé o jẹ́ ọmọ PDP àbí o jẹ́ ọmọ APC.
Everybody ni tó sábà ti jẹ́ obìnrin.
Tó sì ní káàdì ìgbé ẹgbẹ́ ayọ̀.
Obìnrin nìkan Kò sí fún ọkùnrin, torí àwa ní àǹfààní, ìjọba ní àǹfààní pé àwọn obìnrin ló jẹ́ àwọn ló ń
Àwọn ló ń gbóúnjẹ fún wa nílé.
Àwọn ló ń gbóúnjẹ fún wa, pé tí wàhálà ebi bá kúrò díẹ̀ nínú àkókò tá a wà yìí, àwọn ará ilé náà wá jẹ́ ń bẹ̀. Òun ló ṣe ṣe fún àwọn obìnrin. So tó bá ti ní káàdì gbé ayọ̀ ẹ, wàá lọ gbà. The essence of káàdì gbé ayọ̀ kò ṣe pé bóyá wọ́n ṣẹ̀ ní pé kó lọ gbà, àwọn tó ti gbà tẹ́lẹ̀ ni Àwọn ní, so wọ́n máa láǹfààní yẹn.
Náà ni wọ́n láǹfààní.
So ìyẹn ò dẹ̀ sọ pé ẹgbẹ́ PDP ní ẹ àbí ẹgbẹ́
Tó bá ṣàtì ní káàdì gbé ayọ̀.
so tó bá ṣàtì ní káàdì gbé ayọ̀ ẹ, kò gba ìrẹsì.
Ẹ jẹ́ ká wá wò ó.